Praise the Lord. Hallelujah. Yesterday, okay, today is 2nd of May 2026. Yesterday I posted the name of God. Anna Asha Anna. That is Exodus chapter 3, verse 14. Let me tell you one thing. I told you we need to be using this power. They are not just names. They are not words. When if they interpreted them from Aramaic to Greek, to Hebrew, to Greek, to Latin, then to German. Yeah, to German, back to Latin, then Greek. From there, they started using King James. They deliberately removed or mistakenly or unintentionally removed some of these powers because of while they were interpreting it. They removed some because they were too powerful, and they removed some because they didn't know how to interpret them. That Exodus chapter 3 verse 14, the power of manifestation are embedded in there, just like Jehovah, which is Yahweh, but in actual fact, it's not even Yahweh, it's something like Yahoah, Yahoah. But we will interpret that later. It has another name again, which I don't want to give you now because of the power is too much. But let me give you this warning. By the time we start using these names, there are certain things you need to know. Let me use myself as an example. I told you, I know these powers, but I've not been able to mastermind them 100%. Some people have been trying this power over 50 years, they've been practicing it. So it's something gradual. When you want to use holy method, you don't want to use satanic method. This week, you see, why Jesus Christ said we should have positive thinking, we should forgive people from our heart, it's because we should not have hatred or negative mind. Because when you start using this power, whatever you think goes direct into the power of God, and you might even end up harming yourself. Because of financial constraint last week, I had negative thoughts. Oh, even this week, today is Saturday, yeah. This week, today is Saturday. That I don't have money. Even I told somebody I don't have money. Do you know throughout this week, I have financial constraint, financial blockage. I looked at what I was doing. What is wrong? And the Holy Spirit said, you've been warned. Once you start using this power, you must know how to use the ability of positive thinking, because you are using authority of God. Especially that I am that I am. Anna, Asha, Anna. Or Ena, Asha, Ena. When you want to turn it to, you want it to be more powerful, I've told you, you say, Anna, Hal, Ashaya. But the one God told Moses to give to the Israelites, which is the most dangerous, is Anarchy. I didn't even recite that. I just thought about it. What am I going to present? That was when I just went through these names. And because of the thought I have in my mind that I don't have money, Authority stamped it like that. That's to show you how powerful these things are. So you need to purge your mind of negative thinking when we want to be using this power I'm bringing out from the Bible for you. Probably this is why they remove some of these powers. They hid them because they don't want people to misuse them. Shalom. Ohun tí mo sọ ni pé èyí ọjọ́ 2 oṣù 5 2026, ní àná mo mórúkọ agbára Ọlọ́run wá tí mo ní èmi tí ń jẹ́ èmi ni, I am that I am. Kò ṣe bọ́lá ṣe sọ ọgọ́ ni, torí Aramaic ni Mose lọ́lọ́run fi bá Mose sọ̀rọ̀. Agbára dẹ̀ wà ní Aramaic ju èdè Hébérù láti èdè English. Gbogbo ìyípadà àwọn orúkọ yìí, bóyá mọ̀ọ́mọ̀ bóyá mọ̀ọ́mọ̀, kò wọ́n kọ́ lọ. Ṣùgbọ́n gbà tó kọ́ gbé tó gbé sédè Róòmù, wọ́n gbé sédè Philippine, wọ́n yí sédè Greek, wọ́n yí sédè Italian, wọ́n yí sí Latin, wọ́n gbé lọ sédè Germany, wọ́n dá padà sédè English. Àwọn agbára yẹn ti ń dínkù. Àwọn ọ̀rọ̀ Yorùbá kan wà tẹ́ bá sọ, àpèjúwe náà lè mú jáde, wọn lè mú ọ̀rọ̀ yẹn kan jáde. Bẹ́ẹ̀ náà ni èdè Aramaic ṣe rí, ó dẹ̀ jẹ́ agbára Ọlọ́run. Mo ní ọba èmi tó ń jẹ́ èmi ni, ohun tó yẹ kọ síbẹ̀ ni àná àṣà àná àbí ènà àṣà ènà. Ṣùgbọ́n tẹ bá fẹ́ lò gẹ́gẹ́ bí agbára kọ́ lè mọ̀ pé kíní àná al àṣàyà. Ṣùgbọ́n tọ́lọ́run ní kí Mósè sọ fún wọn, ó ní sọ fún wọn pé èmi ni ló rán yín. Ṣẹ́rí èmi ni yẹn, anaki kò ṣe anaki ẹ, anoki, anoki kò ṣe anaki, anoki, anoki, anki, anoki or anochi, aniokiha, aniokiha lédè ní alifábẹ́ẹ̀tì Yorùbá. Ó mà ní agbára o. Mo máa ń sọ fún wa ìdí Jésù sọ pé ká dáríjì wọ́n, ká má ní èròkèrò nínú ọkàn, ká má bínú. Òun ni pé àwọn agbára kan wà ní Bíbélì, orúkọ tó bá bá náà kan wà ní òmùṣẹ. Àwa lè nérò àlèmánì rẹ, ṣùgbọ́n tó rẹ agbára yẹn tá a bá ti lọ ń kà á, ní tó bá wà lọ́kàn wa. Ẹ jẹ́ nǹkan fi ọ̀sẹ̀ yìí, ní ọ̀sẹ̀ yìí, nínú kí mo fẹ́ mú jáde fáwọn èèyàn wa lọ́sẹ̀ yìí kankan, mo wá ro orúkọ yìí. Mi ò ká o, mi ò, nítorí pé mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo pẹ̀ sí ń kà, tó máa sọ pé màá ń kà bíi rosary níbi tẹ̀sùbà. Mi ò ka ọmọ kan wà ṣèbí nǹkan báyìí nǹkan báyìí, ṣùgbọ́n èrò tó wà lọ́kàn mi nínú ọ̀sẹ̀ nípa kò sówó lọ́wọ́ mi, owó pọ̀ lọ́wọ́ mi kankan. Mo dẹ̀ rí pé ah, kí ló wá ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ̀mí mímọ́ sọ pé ṣe mo sọ pé kò sówó lọ́wọ́ mi, ṣé mo kọ́ àwọn ti kìlọ̀ fún ẹ, àwọn agbára kan wà ní Bíbélì, ohun tó bá bá lọ́kàn ẹ ló máa mú ṣẹ. Ah, ẹ jẹ́ ká ṣọ́ra fún àwọn agbára tí mo fẹ́ máa kọ́ yín. Agbára tọ́lọ́run sọ̀ kalẹ̀ sínú Bíbélì ni. Mo sọ fún yín, èdè mẹ́ta: Aramaic, Ethiopia pẹ̀lú Upper Egypt, ẹ pè ní wọ́n pè ní Crypto Egypt. Èdè tí ìgbà táwọn ọmọ Israẹli gbé ní ilẹ̀ Egypt for 430 years, èdè Aramaic àti èdè ebe tó kọ́ ń bẹ̀ àti èdè tí Jacob kọ́ lé àná, mẹ́tẹ̀ẹ̀ta lọ́kó pọ̀ ló ń jẹ́ Hébérù. Ṣùgbọ́n Aramaic yẹn Jésù Kristi sọ yẹn mọ̀ pé kékeré ilẹ̀. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, ẹ ṣáà yẹ ká dúró níbi tí kì í má bàa waste time yìí. Àtúmọ̀tún yẹn mo ti tú kọjá láìmọye ìgbà. Mo bẹ̀ yín o, tẹ́ bá fẹ́ máa lo àwọn tí mò ń kọ yín, ẹ mú bànújẹ́ kúrò lọ́kọ́, ẹ kọ́ gbàdúrà oríire fúnra yín ná, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́ tó bẹ̀rẹ̀ sí ń lò wọ́n, ṣùgbọ́n máa mú ìyanu ṣẹ. Mi èmi apẹ́ mi náà ò tí ì ka o. Ọ̀tọ̀ ni kéèyàn mọ̀, ọ̀tọ̀ ni kéèyàn mọ̀ ọ̀nà, ọ̀tọ̀ ni kéèyàn kápá ẹ̀. Mo sọ fún yín, àwọn Hebrew kankan on train for 50 years, 20 years, 30 years lórí pé àwọn orúkọ yìí náà ni Ọlọ́run á kọ́ wa mọ̀ ọ́ lò. Jésù Kristi Olúwa. Ẹ like, ẹ share, ẹ comment, ẹ press notification bell. Shalom.